Láǹkèrè.
Àjàní mi Kàbákà l'original number one.
Èmi ní Isi Kabaka táyé ń sọ, èmi ní ọ̀gá ọ̀gá, èmi ní Isi Kabaka táyé ń sọ.
Orúkọ tó bá wọn ni à ń jẹ́ lẹ́yìn odi.
The first Isi Kabaka, gbogbo Isi Kabaka tó kù, ẹ̀yìn mi ni wọ́n ti jáde.
Ó tó jórúkọ, ó yẹ kókó mọ ìtumọ̀ orúkọ tí òun ń jẹ́.
Wọ́n ṣẹ̀ kó kíní kan wọ Nàìjíríà gbà yẹn, wọ́n ń pè ní tẹ̀rẹ̀sọ. Sọta bá ti débi iṣẹ́ báyìí, orin ni màá máa kọ. Ẹ̀gbọ́n Súlẹ̀ wọ́n ní ọ̀ mo máa kọrin bí Ìbákà. Mo wá délé, wọ́n ní mò ń kọrin bí Ìbákà. Mo kàn kọ easy, mo kàn yọ Ìbákà yẹn kó, mo sì fọ́ọ̀mù ní Isi Kabaka.
Ọlọ́run ò jẹ́ kí Kàbákà jẹ́ orúkọ tó jẹ́ tó ní weight gan. Àwọn tí ó kọ́kọ́ jẹ́ Ganda people of Uganda láyé ìgbà yẹn tí wọ́n máa rè fàṣì ọba wọn as Kàbákà.
Ǹgbà tẹ́mi ń jẹ́ sí Kabaka lábẹ́òkúta, lecturer Isiaka Àjàní ló ń jẹ́.
Kí ló tí ò mọ̀ tó mọ Kàbákà yẹn kó tó máa jẹ? O ò lè sọ pé òun kọni bí Ìbákà, kó kàn délé kó kọ̀rọ̀ pé Kàbákà, Kàbákà has been existing.
Òun kọ́ ni number one.
Ah.
Yes.
Aláǹkèrè.
Ṣé bí wọ́n jọ bí wa sábẹ́òkúta ni?
Ẹ mọ̀ pọ́n máa bẹ́ẹ̀ kalẹ̀ yìí.
Bẹ́ẹ̀.
Abẹ́ta lẹ̀ wọn náà.
Igbó ọ̀rà Abẹ́òkúta náà tẹ̀lé.
I start music in 1969, orin wéré.
69 nígbà wo nìyẹn? 69 báwo? I'm 64 years old.
64.
Yes, 1960. Kò lè sọ pé òun jù mí lọ, a máa wà ní age grade. Kò lè sọ pé òun jù mí lọ, bóyá a máa tún gba mọ́ tàbí years lọ́wọ́ ẹ̀.
Ngbà tẹ́mi ń jẹ́ sí Kabaka lábẹ́òkúta, lecturer Isiaka Àjàní ló ń jẹ́. Ìgbà tó dẹ́kọ̀ọ́ ló bẹ̀rẹ̀ sí jẹ́ sí Kabaka. Ó dẹ̀ padà lọ ṣe record padà pé kọ́ má pè òun ní sí Kabaka mọ́.
Wọ́n sọ.
Yes.
Nílùú wo nìyẹn? Mr Kabaka ni mo change sí, not pé ẹ má pè mí ní Kabaka.
O lè jẹ́ ní position, èmi ni mo kọ́kọ́ ń jẹ́ bẹ́ẹ̀.
Ó yá, ẹ jẹ́ jọ máa wò.